Àwọn akẹ́kọ̀ọ́ pọ́lì tó pa ọ̀gá olótẹ́ẹ̀lì ńìlọrin bú sẹ́kún gbaragada nílé-ẹjọ́. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹta ọdún 2024 yìí ní ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ lórí àwọn ọ̀rẹ́ méjì kan tí wọ́n jingíri nínú ìbálòpọ̀ ilé èèyàn mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ, Joy Adama Joseph, ẹni ọdún 22, àti Favour David, ẹni ọdún 23, tí wọ́n ṣekú pa Adéníyì Òjó, ọkùnrin tó ní òtẹ́ẹ̀lì kan tí wọ́n ń pè ní Waterview tó wà lágbègbè GRA nílùú Ìlọrin. Níṣe ni wọ́n bú sẹ́kún gbaragada nílé-ẹjọ́, wọ́n láwọn ò jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn wọ́n ọ̀hún. Nígbà tí wọ́n ń ka ẹ̀sùn àwọn afurasí méjèèjì yìí sí wọn létí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹta yìí, níṣe ni wọ́n ń sunkún yọ̀bọ̀, wọ́n bú sẹ́kún gbaragada ní kóòtù, wọ́n láwọn ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Bó tilẹ̀ jẹ́ pé adájọ́ ní kí wọ́n dákẹ́ ẹkún nítorí pé kóòtù kì í ṣe àyè ẹkún bí kò ṣe kí wọ́n máa dáhùn gbogbo ìbéèrè tí wọ́n bá ń bi wọ́n, ṣùgbọ́n wọn ò torí ẹ̀ dáhùn, níṣe ni wọ́n ń wa ẹkún mu bíi gàárì Ìjẹ̀bú. Agbẹjọ́rò àgbà nípìnlẹ̀ Kwara, Barrister Ibrahim Sulaimon, àti Isa Zakari, olùgbaninímọ̀ràn lẹ́ka ètò ìdájọ́ nípìnlẹ̀ náà, ni wọ́n ṣojú fún ìpínlẹ̀ Kwara níbi ìdájọ́ náà, nígbà tí John Mayokun Dada ṣojú fún àwọn afurasí. Adájọ́ Halima Suleiman pàṣẹ pé kí wọ́n dá àwọn afurasí méjèèjì padà sọ́gbà ẹ̀wọ̀n. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2024 yìí. Tẹ́ ò bá gbàgbé, Joy Adama Joseph àti ọ̀rẹ́ ẹ̀ Davis Ọ̀rẹ́olúwa Favour ni wọ́n wọ́ lọ síwájú ilé-ẹjọ́ gíga kan tó fi ìlú Ìlọrin ṣe ibùjókòó fẹ̀sùn pé wọ́n ṣekú pa ọ̀gá olótẹ́ẹ̀lì Waterview ọ̀hún, tí wọ́n sì jẹ́wọ́ lẹ́yìn tọ́wọ́ tẹ̀ wọ́n ní Mòwe Ìbàfò nípìnlẹ̀ Ògùn, tí wọ́n sá lọ lẹ́yìn tí wọ́n hùwà burúkú yìí tán pé àwọn làwọn pa á. Ṣùgbọ́n nígbà tí wọ́n déwájú adájọ́, wọ́n ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.